Kí wọ́n ní ṣẹ̀ríyà tó rí sí ká máa tọrọ owó, ká máa tọrọ owó lọ́dọ̀ èèyàn? Ẹ rí i pé èdè gbogbo tá à ń sọ láyé ó nítumọ̀. Béèrè owó sẹ́tò ṣe, ṣẹ̀ríyà ni kò béèrè. Àmọ́ tọrọ owó lọ́dọ̀ ẹni tó ṣe pé iṣẹ́ wo ló ṣe fún, iṣẹ́ wo ni wọ́n ṣe fún tó fi fẹ́ máa tọrọ owó lọ́dọ̀ rẹ̀, ṣẹ̀ríà pè ní haram. Àfi tó bá pé túláàsì ló ti ọ lọ sí díẹ̀. Tí ó bá ti sú túláàsì, haram ni kó máa tọrọ owó lọ́dọ̀ àwọn èèyàn. Ìwọ tó yẹn bára láàyò lọ́ngbọ̀n o, kọ́ mọ́ pé wọ́n ti ní ẹni tó bá béèrè nǹkan kan lọ́dọ̀ wa tó fi Allahu béèrè, a gbọ́dọ̀ ṣàì fún. Ṣẹ̀ríyà wọ́n sọ pé ká máa tọrọ owó lọ́dọ̀ àwọn èèyàn láìsí túláàsì haram ni. Ẹ sì ti máa túmọ̀ túláàsì ní ìsìn. Òun náà ni tó ṣe pé tá a bá rí a kù. Táwọn ẹni tí ń tọrọ owó lónìí, túláàsì ló tì wọ́n lọ di rẹ̀. Àwọn ẹni tí ń ṣe bára sàǹsàn àtàwọn ẹni tí ń ṣe tiwọn ládọ́gbọ́n sí fáin bára, túláàsì kọ́ ló ti gbogbo wọn lọ díẹ̀. Ẹ rí i pé àwọn oníbàárà sàǹsàn àwọn ti kà kún iṣẹ́ òòjọ́ tiwọn. Débi pé ń bẹ́ẹ̀ nù àwọn ń bára tí máa yáwọn èèyàn lówó èlé. Bólẹ́ ti rówó tẹ̀yìn náà fi ń yáyàn lówó èlé. Ó ti tu owó jọ nídìí bára débi pé òun náà ń yáyàn lówó èlé. Àwọn onífáìn bára sì wà tó ṣe pé fáìn bára táwọn ń ṣeun kìí ṣe pé wọn ò níṣẹ́ lọ́wọ́, kìí ṣe pé wọn ò máa ríbi tí wọ́n ti ń gbọ́ bùkátà wọn, ṣùgbọ́n wọ́n ti mú ká máa ṣe fáìn bára wọn ti yàn láàyò. Torí ẹ̀ ká máa tọrọ owó, Ìsìláàmù pè ní haram, àyàfi tó bá pé túláàsì ló ti wá lọ sí díẹ̀. Tó bá yẹ pé oníbàárà bá wá gbọ́ ẹ̀sìn Ìsìláàmù yé, gbogbo títì wa ni ọba má tá à ní róńbára ń bẹ̀ mà. Nítorí pé nígbà tó oníbàárà bá ń tọrọ bára, níṣẹ́ ló náà máa ń sọ pé ẹ ràn mí lọ́wọ́ nítorí ti Allah àti nítorí ta Nabi sallallahu alayhi wa alihi wa sallam. Alìsílámù tó lù wá sì fi ránṣẹ́ gbọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, òun náà ló sì láyé wa yéké wípé ká máa tọrọ owó ńkọ́ haramu ni, àyàfi fẹ́ni tí túláàsì bá gbé lọ sí díẹ̀. Tẹ́lẹ̀ ìbá yé wa, àjẹ́ pé kọ̀tọ́ kọjá pé èèyàn máa tọrọ owó lọ́dọ̀ èèyàn, kọ̀tọ́ kọjá pé ó máa tọrọ ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi, kọ̀tọ́. Àwọn fuqaha wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní man ubiha lahu al-akhadhu ubiha lahu as-su'al. Man ubiha lahu al-akhdhu ubiha lahu as-su'al. Wọ́n ní gbogbo ẹni tó bá ti tọ́ sí kó gbà, àjẹpọ̀ tọ́ sí kó tọrọ. Ọ̀rọ̀ táwọn fuqaha sọ̀nù. Òun náà ní pé jawazul akhdhi ìzánun bi jawazi su'al. Títọ́ tó bá ti tọ́ fún ọ láti gbà, ìkéde nípọ́ tọ́ sí ọ láti tọrọ. Kìí ṣe gbogbo gbà. Bí tọmọ tá a bí kọ́, ọmọ tá a bí ọtọ́ sí kó gbowó tá a bá fún, ọtọ́ sí kó béèrè tá a bá fún. Ìyàwó tá a fẹ́ bẹ́ẹ̀, ọtọ́ sí láti gba owó tá a bá fún, tá a bá wá fún, ọtọ́ sí kó béèrè. Bẹ́ẹ̀ lọ́mọ ọ̀dọ́ wa tó yẹ pé kò lọ́nà míì tí ó ti rí ju ká fún lọ ní ìsìn, gẹ́gẹ́ bó ti tọ́ sí kó gbà á, iná lọ tọ́ sí kó béèrè. Ẹni tá a wá ràn lọ́wọ́ ńkọ́, wọ́n fún ọ ní zakat, wọ́n fún ọ lówó ìtọrẹ àánú, ọtọ́ sí ọkọ gbà á nítorí pé aláìní ni ọ, kò wá túmọ̀ sí pọ́tọ́ sí ọkọ béèrè tí wọ́n bá fún ọ, kò túmọ̀ sí pọ́tọ́ sí ọkọ béèrè, nítorí pé gbogbo òfin tó bá ṣe, tó bá fẹ̀, tó bá gbòòrò, nǹkan kan máa yàn, nǹkan kan máa là. Kò ní jẹ́ gbogbo àyè ọmọ wa, ìyàwó wa, ọmọ ọ̀dọ́ wa tó yẹ pé tá a bá ti fún un kò síbi tó ti lè rí. Òbí wa tó wà ń pò pé wọn ò ní má, àwa náà là ń tọ́jú wọn, tá a bá fún wọn lẹ́tọ̀ọ́ láti béèrè. Àmọ́ wa láìní tán kàn ṣàánú ẹ wa ní tọ́ ọdún yìí o, mò ń retí zakatu o, ẹ má gbàgbé mi o, bíi tèsí o, ẹ dákun, iṣẹ́ wo ló ṣe sí lọ? Nígbà tí èsè pé bóyá òun jẹ àwọn baba ńlá rẹ lówó Tí wọ́n á san fáwọn àyà ńlá tiẹ̀. Kí ló dé? Àá, tí Allah bá ní kó tún fún ọ fún ọ, tí Allah bá sì ní kó má fún ọ, kò sí wàhálà. Lẹ́yìn wá gbà náà, ìwọ náà láàrin ọdún tó kọjá sọdún yìí ó lè ti dolówó náà. Kí ló dé? Wọ́n máa pé máa tó ṣe pé àwọn náà là ń gbà. Ẹ máa gbọ́ àwọn èdè rádaràda o. Ẹ̀yin lẹ́ẹ̀ máa fún wa, àwa láà máa gbà. Áá, wàláhi musiba. Wọ́n tún lè pé tẹ̀mí ojú ti tọdún yìí lọ. Áá, ẹ̀yin fẹ́ kú sí di bára ni. Ìwọ náà yẹ kó o ti ṣiṣẹ́ pápápá kó o máa bẹ Allah òkúnṣẹ́ rẹ kó bọ́ fi àlùbáríkà sí.